Àti inú oyún nígbà tí ọ̀pọ̀ ọmọ ológo ni. Mo wá dúpẹ́ lọ́wọ́ rẹ̀ pé lọ́jọ́ òní ògo ọlọ́jà padà hàn nínú ayé ẹ̀. Ó gbé ṣẹ́kù jáde, gbogbo ayé rí. Ọlọ́run dẹ̀ dúró tí ògo yìí. Lápẹ̀jọ́ ògo pẹ̀lú palẹ́. Èṣù ẹ̀ṣẹ̀ kò ní bí ṣubú. Àwọn akẹ́kọ̀ọ́ gba ògo jẹ́ kò ní bí tiẹ̀ ṣe lágbára Ọlọ́run. Òkè òkè ló wà máa lọ. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo ní ọjọ́ mi ṣojú ẹ̀mí mi, mo wà láyé, mo wà láàyè. Ní èdè òkú, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Tí kábíyèsí nígbà tí wọ́n dàgbà sẹ́rù pé ó máa rí báyìí ṣé ó bẹ̀rẹ̀ wá pé ó máa dàbí rè?
Ẹ ṣé mọ̀ pé èèyàn gbọ́dọ̀ máa fojú di ọ̀rọ̀ Ọlọ́run. Ọlọ́run jẹ́ nǹkan tó bá sọ̀rọ̀ máa ń dúró tì í, tó bá ṣe ìlérí máa ń mú ṣẹ. Tó mi ò dáùtì ọ̀rọ̀ Ọlọ́run láàárọ̀ dálẹ́ lórí ọ̀rọ̀ lórí ayé ẹ̀. Bẹ́ẹ̀ ni, mi ò dáùtì Ọlọ́run rárá rárá lórí ayé ẹ̀.
Mọ́mí, àwọn òbí, kí lẹ sọ fún wọn? Àpárá tí Ọlọ́run fún nínú àwọn ọmọ báyìí.
Ẹ n tí mo fẹ́ sọ fún ọ ni pé tí wọ́n bá ti gbọ́ pé báyìí lÓlúwa wí lórí ayé àwọn ọmọ wọn, kí wọ́n tẹ̀lé. Bẹ́ẹ̀ ni, kán iṣẹ́ tọ̀ lẹ́yìn, kán má dá ọ̀sẹ̀ pé "Ah, ọ̀lẹ ló ń ṣiṣẹ́ Olúwa." Wọ́n má dá lóhùn ìgbà tí ó ṣe kó ṣiṣẹ́ tọ̀ lẹ́yìn, kó dẹ̀ dúró tì í pẹ̀lú àdúrà, kó máa fi ràn án lọ́wọ́.
Bàbá aṣọre ni wọ́n ṣe fàgbàlagbà, wọ́n ṣe fọ́kùnrin fóbìnrin. Ṣé ara iná ti kó ní agbára bàbá wọn?
Ara wa méjèèjì ló ti kú. Ara wa méjèèjì ló ti kú.
Wọ́n ní ẹ rí i pé wọ́n máa ń sọ̀rọ̀ pé wọ́n pa ikú lójú ọlọ́rọ̀, àwọn ni wọ́n ń jẹ́ bẹ́ẹ̀. Ká sọ̀rọ̀ ìjọba ẹ̀sìn báyìí ẹ̀sìn báyìí, tẹ́ ẹ bá sí pépà ló máa rí ẹnu kí n bá máa pé à wọ́n máa gbé ọmọ yìí.
Ẹ̀rù kì í bà mí. Ọlọ́run ni igi lẹ́yìn ọgbà ẹ̀, kì í ṣe ẹ̀dá kan. Because apẹni má fi máa pe ní. Ọlọ́run tó ń pèèyàn kò ní yà jẹ. Tó bá pè wọ́n máa dúró tì í. Tó bá sọ̀rọ̀ máa dúró tì ọ̀rọ̀ ẹ̀. So bọ́rọ̀ ẹ̀ ṣe rí nìyí.
Wọ́n ní ní kékeré lọ́wọ́ wọn ní Bátúndé.
Afa m bụ Walter Akachukwu. Abụ
Ah, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àti kékeré
na Anambra State.
ló ti bẹ̀rẹ̀. Àti kékeré ní ìgbà tán ti sọ̀rọ̀ yẹn ló ti ń ṣe nínú ayé ẹ̀. So gbogbo ohun tó ń ṣe kò bà mí lẹ́rù. Because Ọlọ́run tì lẹ́yìn, ó dúró tì í, ó dẹ̀ máa ṣe àṣeyọrí lórí ẹ̀.
Ghana nọ ya, Nigeria nọ ya, ndị ọcha nọ ya.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.